Hébérù orí 5. Nítorí olúkúlùkù olórí àlùfáà tí a yàn nínú àwọn ènìyàn li a fi jẹ fún àwọn ènìyàn ní ti ohun tí í ṣe ti Ọlọ́run, kí ó lè máa mú ẹ̀bùn wá àti láti ṣe ẹbọ nítorí ẹ̀ṣẹ̀, ẹni tí ó lè bá àwọn aláìmòye àti àwọn tí ó yapa kẹ́dùn, nítorí a fi àìlera yí òun náà ká pẹ̀lú. Nítorí ìdí èyí li ó sì ṣe yẹ bí ó ti ń ṣe ẹbọ nítorí ẹ̀ṣẹ̀ fún àwọn ènìyàn, bẹ́ẹ̀ pẹ̀lú ni kí ó ṣe fún ara rẹ̀. Kò sì sí ẹni tí ó gba ọlá yìí fún ara rẹ̀, bí kò ṣe ẹni tí a pè láti ọ̀dọ̀ Ọlọ́run wá, gẹ́gẹ́ bí a ti pe Árónì. Bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú kò sì ṣe ara rẹ̀ lógo láti jẹ́ olórí àlùfáà, bí kò ṣe ẹni tí ó wí fún un pé, "Ìwọ li ọmọ mi, lónìí ni mo bí ọ." Bí ó ti wí pẹ̀lú níbòmíràn pé, "Ìwọ ni àlùfáà títí láé nípa ẹsẹ̀ Melikisédékì," ẹni nígbà ọjọ́ rẹ̀ nínú ara, tí ó fi ẹkún rara àti omijé gbàdúrà, tí ó sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹni tí ó lè gbà á sílẹ̀ lọ́wọ́ ikú. A sì gbóhùn rẹ̀ nítorí ẹ̀mí ọ̀wọ̀ rẹ̀. Bí ó ti jẹ́ ọmọ ni, síbẹ̀ ó kọ́ ìgbọràn nípa ohun tí ó jìyà. Bí a sì ti sọ ọ́ di pípé, ó wá di orísun ìgbàlà àìnípẹ̀kun fún gbogbo àwọn tí ó ń gbọ́ tirẹ̀, tí a yàn lí olórí àlùfáà láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa ẹsẹ̀ Melikisédékì. Ní ti ẹni tí àwa ní ohun púpọ̀ láti sọ, tí ó sì ṣòro láti túmọ̀, nítorí pé ẹ yigbì ní gbígbọ́. Nítorí nígbà tí àkókò tó tí ó yẹ kí ẹ jẹ́ olùkọ́, ẹ tún wà ní ẹni tí ẹnìkan yóò máa kọ́ ní ìbẹ̀rẹ̀ ìpìlẹ̀ àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ sì di irú àwọn tí kò lè ṣe aláìní wàrà, tí wọn kò sì fẹ́ oúnjẹ líle. Nítorí olúkúlùkù ẹni tí ń mu wàrà jẹ́ aláìlóye ọ̀rọ̀ òdodo, nítorí ọmọ ọwọ́ ni. Ṣùgbọ́n oúnjẹ líle ni fún àwọn tí ó dàgbà, àwọn ẹni nípa ìrírí tí wọ́n ń lo ọgbọ́n wọn láti fi ìyàtọ̀ sáàrín rere àti búburú.